有人，
Jésù.
No, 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 no.
有人，
你别笑。
有人，
I will tell Apostle about this. This is what you want to use your life for. Ah, ọmọ ọdún 16, 16 years.
有人，
你别笑。
Oh my days, irú ọmọ wo wá rèé torí Ọlọ́run? Mo jẹ jìyà lórí àwọn ọmọ yìí o. Mo jìyà lọ. You will move out. You will move out of this house.
But I can't.
You will move out of this house.
Move to where?
I don't care where you want to move to. Ayé mi, tèmi bá mi.
Neza ese nubona
Akora rwose noneho utuntu uba uhagaze.
Nawe urabibona ariko.
Mba nabibonye nyine, usigaye utwika.
Umusatsi, ariko nawe hano uratwika.
Mba nagerageje ariko nawe.
Wagenda mpereza igikapu.
Nta nyine, reka nikomereze.